Ẹ káàárọ̀ o, ẹ̀yin ará mi, ẹ káàsán, ẹ káalẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí gbogbo ibi tí ẹ̀yin ọmọ Yorùbá bá wà lórílẹ̀‐èdè ayé tẹ̀ tí ń gbọ́ mi. Èmi náà tún ní o, Dr. Mọ́wùnmí Lawal. Wọn ò ní fẹ́ nìkankan ṣe mí, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Mo kí yín, mo kí yín, ẹ kú ìrọ́jú, especially ẹ̀yin tẹ́ ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa máa mú wa dání, a dẹ̀ máa délẹ̀ ìlérí. Whether Fúlàní fẹ́ ó kọ̀, àwa máa lọ. Àsìkò dẹ̀ ń súnmọ́, ẹ gbáradì, ẹ stop party, ẹ ṣe party láàrin inú ilé yín, kẹ́ dúpẹ́ fọlọ́run, ẹ yé tàtà fò. Ó dẹ̀ mélòó tẹ ráwọn ọmọ Fúlàní pẹ̀lú gbogbo owó tó ń gbà tẹ̀rí wọn? Ọmọ aládé ni wá, yes, ọmọ olókìkí ni wá, ṣùgbọ́n nígbà tí party bá tó ṣe à á ṣe ní gbogbo yàrá yòlò tá à ń ṣe, ó mú àwọn Fúlàní dùn ní pé ẹ máa wọ àwọn èèyàn yìí, àwọn èèyàn táwa ń gbé parí one by one, tínú wọn dẹ̀ ń tì ń dùn. Ó mìíràn pé wọn kí à ń pa àwọn èèyàn wọn. Ṣùgbọ́n ohun tí mo bá wá kọ́lé ní nìyẹn o. A dúpẹ́ fọlọ́run pé bàbá Tinubu wà ń bẹ̀, ó dẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ. Tọ́mọ́ láwọn ò gbọ́, àwọn ẹmẹ̀wá wọn, wọ́n máa jíṣẹ́ fún wọn. Tí wọn bá gbọ́, ìyàwó á máa sọ fún wọn. Tí wọn ò bá gbọ́, Ṣèyí á máa fi tó wọn létí, Ṣadé á máa fi tó wọn létí. Àwọn ọmọ wọn nìyẹn, wọ́n mọ tó ń lọ ń lù. Ṣùgbọ́n nǹkan tí mo bá wá lẹ́nìkan yẹn o. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ mi kí n sọ ìtí Ọlọ́run fi sí mi lẹ́nu lẹ́nu. Lóòótọ́, bàbá Tinubu ló lórí, kì í ṣe lórí Yorùbá nìkan, lórí Nàìjíríà ní ọwọ́ ta wà yìí, òun ló wà lórí àpèrè. Bọ̀ tí bàbá Tinubu bá jẹ́ orí, àwọn ẹmẹ̀wà wọn lọ́rùn, àwọn ló ń jẹ́ kí bàbá Tinubu lè máa dún láti máa ṣe ohun tó ń ṣe. Àwọn ọrùn yẹn ni mo wá fẹ́ address lẹ́nìí, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lórí Mr. Yemi Cardoso. Mr. Yemi Cardoso, ipò tí ẹ wà, ipò agbára lọ́gbélé ẹ lọ́wọ́ o. Ipò tó wà, ipò alágbára ni, tẹ̀ ń control gbogbo owó Nàìjíríà. Mr. Cardoso, ẹ fi tí Emefiele, ẹ fi kọ́gbọ́n toró dàbẹ́ ni pé a lot of our Yorùbá are bad students of history. A kì í fi n tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ káwa fi kọ́gbọ́n, a kì í get wisdom out of it. Mr. Yemi Cardoso, Mr. Baba Tinubu ò kàn gbé ẹ síbẹ̀ o, ó gbé ẹ síbẹ̀ nítorí pé ó believe nínú expertise ẹ, intelligence ẹ, and I hope ó gbé ẹ síbẹ̀ nítorí pé ó believe pé ó ní integrity. But in the last few months, èmi ò rò pé òun jẹ́ kí integrity yẹn show forth o. From the little tí mo mọ̀ nípa role governor of Central Bank, ìwọ ló yẹ kó wà in charge of monetary policy, ìwọ ló yẹ wà kó wà in control of fiscal policy, bá ṣe máa ṣe, bá ṣe máa tó yìí tí ò yẹ ká ṣe, yìí tó yẹ ká mú kó ń bẹ̀, and public policy regarding bá ṣe bí báǹkì ṣe ń gbowó, tó ń gba fees, tó ń gba this, tó ń gba that. Èmi ò rí ní tí ì rí nǹkan tó ń ṣe o, Mr. Cardoso. Mr. Tinubu, bàbá Tinubu, ó fẹ́ gbé 90 billion, ó fẹ́ gbé fáwọn mùsùlùmí kan lọ sí Mecca as a CBN governor. Ìyẹn pé o lè advice bàbá Tinubu pé it's not a beneficial investment. Going to Mecca is not a national investment. Ẹ kó 90 billion, ó de wọ́n lọ approve ẹ̀. Bàbá Tinubu lè láwọn fẹ́, but because of your expertise, because of your knowledge, because of your education and the sensitivity of nǹkan tá a gbé dání Nàìjíríà, gbèsè là ń jẹ, ẹ máa sọ wá dolo ṣe ẹ fẹ́ tàlú mọ́ gbogbo wa lórí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan fẹ́ lọ ṣe fẹ́ kí gbèsè lẹ́fẹ́ ká máa lọ sọ tó bá dé ibi tá à ń lọ ni. Irọ́ lẹ pa, irọ́ ni ẹ pa. Cardoso, ọmọ Yorùbá ni ẹ.
Tó bá dàgbà, tó bá ti pé 70, ẹgbẹ́ lèmi pẹ̀lú ẹ̀ máa jẹ́. Mo dẹ̀ sí bá either cousin or sister ẹ̀ àtijọ́ lọ sí Anglican Primary School ní Broad Street rí. Mo fẹ́ kí orí ẹ̀ kó pé bí alájọ Ṣómólú, kó má jẹ́ pé ìgbẹ̀yìn tiẹ̀ ó máa worse ju ti Emefiele lọ. Emefiele lọ ń drag central governor of Central Bank tó mú jáde nínú túbú, tó mú wọlé ládùúgbò tó sàn tó wà yẹn ló ń pè ní from grace to grass. Ọlọ́run ò ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀, but tó bá ṣe nǹkan tí Emefiele ṣe, tiẹ̀ gan máa worse jù yẹn lọ, because tẹpẹ taṣẹ́ la máa fi lé ẹ. Èmi ò mọ bí tí fiscal policy ẹ wà o, mi ò mọ bí tí monetary policy tó ṣe wà. 90 billion of no influence on the economy, ó kò lé bàbá Tinubu lọ́wọ́, wọ́n kò láwọn àwọn Muslim lọ́wọ́. Ṣùgbọ́n tí Christian bá tún wá bẹ̀rẹ̀ 90 billion tiẹ̀, ẹ máa pariwo, ẹ máa sọ pé ẹ competition nígbà táwọn oníṣẹ̀ṣe náà bá láwọn fẹ́, àwọn nídìí 90 billion láti lọ sin Ọlọ́run tàwọn náà, ẹ máa pariwo. Àbí kí ni ìnàkí ṣe tọ́bọ̀ òforí orí ìnàkí ṣe nǹkan kan tí tọ́bọ̀ ò ṣe? Àbí mùsùlùmí lórí méjì ni? Mind you o, ẹ má ní mò ń sọ̀rọ̀ nípa mùsùlùmí o. Ọmọ mùsùlùmí ni mí, mo decide láti má ṣe mùsùlùmí ni. This kind of behaviour tí gbogbo yín ń wù, tẹ ní this unnecessary allegiance pé ó láti jẹ́ Muslim ni, ṣé rò pé àwọn Fúlàní yẹn ń practice Islam? Islam ní kó máa bẹ́ orí àwọn tí wọ́n bá gba tiwọn. Ó di ẹ̀ mélòó tí Kìrìsìtẹ́nì bẹ́ orí yín? Pẹ̀lú bọ́dẹ̀ ṣe láwọn ń bẹ́ orí àwọn tí ò kì í ṣe Islam, wọ́n ń pa Yorùbá Muslims. Fúlàní ò give a crap whether you are a Muslim or you are a Christian, you are a traditionalist. As long as you are not Fulani, you are their enemy. Wọ́n dẹ̀ ń pa ojúgbà ọmọ, wọ́n ń pa ojúgbà ọmọ, wọ́n ń pa àwọn ìran ìrandíran wa. Ẹ̀ kíá, ẹ tún fẹ́ sọ wá do ní gbèsè, fẹ́ sọ wá do ní òò. Mr. Yemi Cardoso, tí bàbá Tinubu bá sọ pé kó jump sínú iná, ṣó máa jump sí? Torí onílàákàyè, mi rò pé wàá jump sí o. Tí bàbá Tinubu bá ní kó bẹ́ sínú omi òkun, ṣé wàá jump? Ò ní jump o. So bàbá Tinubu ní kó lu ọwọ́ sí 50 billion, àti wọ́ àtàwọn tẹ́ wà ní Senate, ẹjọ́ ń approve the unapprovable, the aberration, anomaly. Ó dẹ̀ lọ sílé ìwé, ó ṣe finance àbí ó ṣe economics? Ṣé n tí economics sọ fún ẹni pé kẹ́ máa dáwó sínú apẹ̀rẹ̀, ẹ̀ ń gbómi sínú apẹ̀rẹ̀, ṣó máa hold ẹ̀? Nígbà tó ń dé láti Mẹ́kà ń sìn, ìmí kú sí Mẹ́kà nù wọn o. Ẹ kí ni investment tó jáde ń bẹ̀? Kí ni tó mú wá sórílẹ̀-èdè Nàìjíríà tó máa benefit, bí ó tiẹ̀ benefit gbogbo 200 million, tó benefit ordinary 5 million Nigerians? Tẹ̀kọ́ 50, tẹ̀kọ́ 90 billion. Iṣẹ́ tí ẹni yẹn o, Yẹmí Cardoso, kò jẹ́ kí orí ẹ̀ kó fa epo. Tí ò bá rorí, jẹ́ kán yẹ ẹ ní ọmọ rogun kó fi rorí, torí àpèrè tó jókòó lé yẹn, tí ò bá ṣe dáadáa, tí ẹ gan máa worse ju ti Emefiele lọ. Kì í ṣe ẹ̀wọ̀n, wàá tọrọ kú gan, ò ní rí kú yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kó jẹ́ kí orí ẹ̀ kó pé. Bàbá Tinubu lòun fẹ́ ra new plane. Yes, àfẹ́ kan kù, àfẹ́ kan máa lọ, kan máa bọ̀re bọ̀. Kí ló dé tó yẹ pé méjì ló fẹ́ rà? Ṣé one plane, bàbá Tinubu àti Shettima wọn ò lè jọ pín one plane? Ṣé bí presidency làwọn méjèèjì wà? Tó bá ẹ máa rà fún Secretary of State, tó ẹ máa gbé ti Gbàjàbíàmílà ìyẹn tí ò bá ti ní already lára owó tó jí. Ọ̀ tó bá yá, ìwọ náà máa fẹ́ ra plane tiẹ̀ as a central bank governor. Tó bá yẹ, máa rà fún president of the Senate, Devil Will Akpabio. Yemi Cardoso, you have a heavy, heavy burden on your shoulder. Tó bá ṣe eré, wàá sùn re. Tó bá ní torí pé o wà ní àpèrè tẹ́nìkan kò lè question yẹn. Yes, Kò sẹ́ni tó lè question ni. Ìwọ ni governor of money. Ó jókòó lórí agbára, but Ọlọ́run ló ń gbé alágbára wá sílẹ̀. Ọlọ́run tó gbé Emefiele síbẹ̀ tí Buhari rò pé òun ló ń gbé sílẹ̀, ṣé bóun ló ń tàràkà, ló ń gbé lọ, ló ń gbé bọ̀, ló ń gbé Bíbélì dání. Tóun bá ka Bíbélì ni nígbà tí Buhari tó ń tọwọ́ ẹ̀ bọ́ ṣọlọ̀, tó ní kó máa print 3 trillion, kó máa 4 trillion, á sọ fún pé ẹ̀, "I am the governor, àwọn rules mi rè, I cannot do that." Ó ṣe ó fẹ́ please Buhari, kò fẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Mr. Cardoso, ìwọ náà gbọ́ yẹn o. Tí o bá fi ti Ọlọ́run tẹ́lẹ̀, kó béèrè lọ́wọ́ Ọlọ́run pé ǹjẹ́ eléyìí yóò tọ́ kí n ṣe? Tó bá ṣe, o máa tẹ́gbẹ̀yìn ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Kò wojú mi dáadáa. Ọmọ mi, ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ dísù nísàlẹ̀ kò ní mí. Ní tó bá fẹ́ ṣe, tó bá gbọ́ kínní yìí, go ahead, kẹ́ ṣe. Kò sẹ́ni tí mo bẹ̀rù, ṣùgbọ́n payọ̀ Ọlọ́run. Òtítọ́ tó ní kí a máa sọ yẹn pé tá a bá sọ, àwọn máa pa wá sí. Ẹ jẹ́ ká sọ òtítọ́. N tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ṣe bọ́ ọmọ Ọlọ́run ló dá gbogbo wa? N tó bá ló máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ ẹ̀yin fẹ́ rí mi pa. Mo ti go through so much in my life. Ikú ò kò bà mí lẹ́rù. Mo ti ní cancer lẹ́ẹ̀mẹ́ta, mo ní brain aneurysm. Ẹ lọ léèwé, ẹ lọ wò ní dictionary. Àwọn dókítà tó wà l'Amẹ́ríkà, pẹ̀lú gbogbo agbára wọn, wọ́n máa ń sọ ni, "Go home and die. We give you 3 weeks, you have 6 months." 24 years tí mo ti wà nìyí. Àwọn Steve Jobs, àwọn billionaires, wọ́n ní sickness tí mo ní, 1 year 10 months, wọ́n ti lọ. Nítorí náà, mo gbà ìpè Ọlọ́run ló mú mi dúró. N tó dẹ̀ fẹ́ kí n máa ṣe, òun ni mò ń ṣe. Nítorí náà, kò sí ń tẹ́lẹ̀ ṣe o, kò sí kíkan lójú mi until I pronounce the goodness, the power of God in my life. N dẹ̀ máa ṣe tán gbogbo n tọ́lọ́run fi sí mi lọ́wọ́, n máa ṣe tán. Ó ti jẹ́ kí n ṣe ohun tí mo fẹ́. Mo ti lọ́léèwé, mo ti marry, mo ti bímọ, mo ti ní grandchildren. N tó kù, mo máa fi sin Ọlọ́run ni. Òtítọ́ wà nínú nǹkan tí mo fẹ́ fi sin Ọlọ́run. Bí n bá ti rí òtítọ́, máa sọ. N tẹ́ bá fẹ́ ṣe, òní kẹ́ lọ ṣe. Òun ni mo sọ fún ẹyẹ o. Lẹ́yìn tẹ́ approve plane méjì fún bàbá ọba, bàbá Tinubu, bàbá Tinubu lòun tún fẹ́ ra boat, ship. Ẹ tún approve ẹ̀. Kí ni ship yẹn fẹ́ ṣe? Ṣé bàbá Tinubu fẹ́ lọ, ó fẹ́ di trawler ni? Ṣọ́ fẹ́ lọ pami lójú omi ni? Bàbá Tinubu probably kò tiẹ̀ lè swim, torí tẹ bá rò pé ship kì í sink, ẹ lọ wo Titanic o. Titanic sink o. Ẹni tó sọ pé bọ́lọ́run bá tiẹ̀ wà lókè gan, Titanic yẹn ò lè sink, Ọlọ́run sink ẹ̀, ó dẹ̀ kó àwọn èèyàn lọ. Ẹ tún gbowó nínú owó tẹ̀ ń yá, ẹ̀ ń yá owó. Ẹ̀ cut coat yín according to your size. Ẹ ti fi gbogbo ilé ayé wa yáwó. Ẹ̀yin ọmọ nínàkúnà, prodigal children of Nigeria. Buhari ti ó ti jẹ gbèsè sí wa lọ́rùn, ẹ̀yin náà ti débẹ̀. Lẹ́nu ìgbà tán lẹ́ débẹ̀ yìí, bàbá Tinubu kan ti yáwó ju more than iye tán bá ń lẹ̀ àsìgbèsè lọ. Cardoso, òun ni mò ń sọ fún ẹ̀yin o. Kò jẹ́ kí orí ẹ̀ kó fa epo, kò jẹ́ kí àwọn alálẹ̀ kan direct ẹ, kí wọ́n gan bí a Christian ní ẹni, bí a Muslim ní ẹ, kó wọlé tọ̀ Ọlọ́run lọ. Ẹ fẹ́ fi tọlọ́run síwájú, ẹ kàn fẹ́ máa lo power intelligence. Bíbélì mi dẹ̀ sọ fún mi pé ẹ trust in the Lord, trust in the Lord ní, and lean not on your own understanding. In everything that you will do, ẹ gbé sí ọwọ́ Ọlọ́run and he will direct your path. Path tẹ́ ń bá lọ yìí, path destruction ni. Kì í ṣe torí pé kí ni Ọlọ́run ò fi sí pé kí àwa mẹ̀kúnnù tó máa jìyà ní Nàìjíríà, kébi máa pa wọ́n, ṣùgbọ́n kẹ́yìn máa yan fáńdáfáńdá, kẹ́ máa ra mọ́tò 100 million, nígbà tí ọmọ Nàìjíríà ẹ̀ fún wọn ní 60,000 a month, but ẹ̀yin fi 1 million ra champagne. Gbogbo yín ni mo rí ní party Davido, tẹ kápá sókè, kẹtẹ kẹsẹ̀ sókè. Ẹ lè lọ jẹ party. Àwọn ọmọ Nàìjíríà, ẹ̀rù ń bà wọ́n àti jáde lé. Ṣé bí ilé ayé ṣe rí nìyẹn? Ṣé ẹ tí rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kenya?
Tẹ bá sún àwọn ọmọ Nàìjíríà dé ògiri, ń tó máa ṣe fún yín, ó máa ju ti kúrò lọ. Ṣẹ́ni tó ṣe fún wọn, tó ṣe fún president wọn ní Kenya, tẹ́ ẹ̀ báyìí sí Ìgbòho ni mò ń sọ fún yín yẹn, wọ́n á bá yín fà, etí yín á le, wọ́n á bá yín fà, ẹ̀yin gan ẹ bọ́ sẹ́yìn odi. So Mr. Cardoso, gbogbo ohun tí bàbá Tinubu bá ní kó ṣe as governor of Central Bank, ó yẹ kó máa là wọ́n lóye ni, based on your intelligence, based on your expertise, based on your experience. Ìwọ gan máa sọ wá, ó máa sọ wá darúgún ọmọ onínàkúnà. Ṣé bàbá Tinubu bá ní kó lọ sọ́run sí yìí, kó lọ mú star wá fáwọn, ṣé wàá lọ? Tó bá tiẹ̀ máa lọ, máa kọ́kọ́ kúná kó tó lọ mú star yẹn, torí kò sẹ́ni tó múra wà bó ṣùpà. Ṣùgbọ́n gbogbo ohun tí bàbá Tinubu bá ní kẹ́ ṣe, ẹ wá dàbí ọmọ tí ò lọ́gbọ́n lórí. Ẹ lọ́lé ìwé, àárí exemplification, àárí manifestation of that knowledge, àárí the benefit, the usefulness of your knowledge. Kò wá mí pé kẹ́ wá ní knowledge mọ́, torí pé ń ṣẹlẹ̀ ń wùwà bí go on sọ̀hún. Tí bàbá Tinubu bá tẹ bọ́tì nǹkan, how you can fly fún bàbá Tinubu ni. Yes, mo mọ̀ pé òun ni àwọn olórí, ṣùgbọ́n ẹ̀yin lọ́rùn, ẹ̀yin dẹ̀ ló yẹ kẹ́ lè sọ fún bàbá Tinubu pé, "Ah, president, we cannot do this. It's not a good investment. The leverage is too high here, it's too low here. Let's do it this way." Ntọ́ bá ti sọ náà ni. Tọ́ bá ní kẹ́ jump, how high ilẹ̀ ń béèrè? Jẹ́ kí orí ẹ pé. I know you are not 30, 40, wọn náà àti lọ 60 or going to 70. Tó bá jẹ́ kí alẹ́ ẹ̀ kó sàn ẹ̀, kó ṣe nǹkan tó máa dùn Ọlọ́run nínú. Tó bá fi ìyà jẹ ọmọ Nàìjíríà pẹ̀lú owó ìranù tó ń gbé sílẹ̀ tẹ́ ń ná ẹ́, wàá ké. Èmi mo sọ fún ẹ, wàá tọwọ́ bojú báyìí, wàá ké, omi ò dẹ̀ ní jáde. Kọ́yà tètè ya bẹ̀rẹ̀ sí ní rántí n tó ṣẹlẹ̀ sí Emefiele. Tó bá rò pé ó wà ní ipò agbára tẹ́nìkankan ò lè mú ẹ bọ́lẹ̀, Ọlọ́run lálágbára á fà ẹ́ turuturu. Ṣọgbọ́n tí mo wí fún ẹ, á fà ẹ́ turuturu, á fà ẹ́ jágájágá, á fà ẹ́ rádaràda, á gbé ẹ láti grace gan, á gbé ẹ lọ sí grass tí ẹ nìyẹn. Fiscal policy tó fẹ́ tó máa ṣe tí báǹkì ò ní máa jókòó sórí owó wa, monetary policy tó máa ṣe táwọn èèyàn máa fẹ́ gba 10,000, tó máa ní 1,000 ló tọ́ sí wọn, tí àwọn POS kankan máa gba, tó máa gba 10% owó wa. Nàìjíríà ni mo ti ní gbogbo àṣàkáṣà. Kò tí ẹ̀ dàbẹ́ ni pé àti ẹ̀ láwọn èyí tẹ́ wà educated, miseducation gbà ni. Ẹ kàwé, àrí benefit ẹ̀ níṣẹ́ lẹ́ ń ṣe bíi kangaroo kangaroo, bẹ́ẹ̀ ni pé ọmọ oko ni wá. Tábà tiẹ̀ náà gbé Fúlàní síbẹ̀, wọn ò lọ́pọlọ lórí. Sẹ́yìn ọmọ Yorùbá ò tún lọ́pọlọ ni? Ṣé báwọn lọ́pọlọ ọmọ lóye, àwa lọmọ ọlọ́gbọ́n. Ṣùgbọ́n gbà tí gbogbo yín wà lọ́dọ̀ bàbá Tinubu ń sìn, àràkàrà lẹ fẹ́ máa dá, nítorí pé you have become untouchable. Irọ́ lẹ pa, kò sí nǹkan kan tí ò wà touchable. Àwa mẹ̀kúnnù yìí lè má lè touch yín, mo ti á ní ọlọ́wọ́ gbọgbọrọ, bàbá àríjà má sà, arógun má ṣọ̀lẹ, ẹkùn ọkùn ọkọ fẹ́rò. Òun ni bàbá táwa gbójúlé, òun ni Ọlọ́run àríbítí àràbàtà. Á fà yín turuturu ni. Tí ẹ bá ṣe òtítọ́, tẹ́ ẹ ṣòdodo, tẹ́ fẹ́ máa fi ìyà jẹ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá. Aláǹlọ ẹ̀ ń gbé gbèsè lílọ tá a fẹ́ lọ, àní kó gbèsè yín dání, ẹ kọ́ fáwọn tẹ́jọ́ ń ná. A máa lọ, a máa lọ pẹ̀lú dignity wa ni. So Mr. Yemi Cardoso, Mr. Yemi Cardoso, ọmọ Yorùbá ni ẹ o. Mo dẹ̀ rò pé ọmọ Yorùbá ògidì ni ẹ, but you have not proved your worth to me o. Tó bá ní integrity, tí ò fẹ́ kó wà tainted, tó ò fẹ́ kó wà soiled, ó jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fún bàbá Tinubu ní sound financial advice, monetary advice, tó hàn ní fi gbogbo gbèsè kan fi rúnu ìlú tó ti dorí kodò tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nígbà tá a bá pín, ẹ̀ wá pín gbèsè fáwọn tá a bá yín náwó. Irọ́ lẹ pa o, tí ẹ nìyẹn. Fẹ́mi Gbàjàbíàmílà, Ṣadé Fẹ́mi ni àbólúfẹ́mi tó bá dé ni ó ládé o, torí adé ò kì í hùwà búṣubùṣu tó ń wù. Tó bá jẹ́ pé Olúfẹ́mi ni, Ọlọ́run ò fẹ́ o, Ọlọ́run ò ní fẹ́ kó máa wùwẹ̀ ọmọ èṣù.
Olè, olè ní ẹ́, Fẹ́mi Gbàjàbíàmílà. Tó mọ̀ pé ohun tí mo sọ yẹn bíi defamation of character ni. Lọ sue mi, you are a lawyer. Olè ní ẹ́. Níbo ló ti ń rí 100 million tó fi ń ra mọ́tò fún yàwó ẹ́? Gbogbo yín ṣàfẹ́ máa ẹ fẹ́ máa tọ́ bọ inú pocket Nàìjíríà, kẹ́ máa náwó yàlà yòlò yàlà yòlò ẹ́. Pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ lọ́ọ̀yà tó adájọ́ àbí whatever tó bá pè é, ò ní common sense láti retrieve n tó ṣẹlẹ̀ lọ́dún márùn. Àwọn ẹgbẹ́ tán wà ní Amẹ́ríkà tán jẹ́ lọ́ọ̀yà àrí n tó ń ṣe. Amẹ́ríkà dẹ̀ ni wọ́n náà ti kú o. And function yẹn as a secretary of state ní pé kó liaise pẹ̀lú president of the Senate, bẹ́ẹ̀ election ṣe ń lọ ní o, bí treaty ṣe ń lọ ní. As a matter of fact, treaty yẹn ni mo rò pé ńgbà tó ti wà ní House of Representatives ló yẹ kó ti fà á jáde àṣeyàn tó kàwé lamẹ́ríkà tó mọ ohun tó ń lọ. Yí pé ẹ̀yin ará mi, mo fẹ́ jí yín lóbolo. The so-called amalgamation of 1914 ó ti expire. Ẹ jẹ́ ká gbélé yìí dìde. Ó gbé nǹkan kan dìde, ó fẹ́ máa lọ náwó ni. Ó tún wá ṣèyẹn tán, bàbá Tinubu tí wàá sọ ẹ́ di secretary of state. Ó dùn mí pé ó dàbí the pack of thieves òun lè kóra yín jọ sábẹ́ bàbá Tinubu. Ó lè, ó lè ní gbogbo yín. Ẹ kàwé o, ó tó lè ní. Ẹnu mi gbà á. Níjọ́ tí n bá dé Nàìjíríà, ń tẹ́ bá fẹ́ kẹ́ ṣe fún mi, tẹ́ bá pa mí tán, kẹ́ gé mi sí wẹ́wẹ́, kéèyàn kan mórí, kéèyàn kan mẹ́sẹ̀, I don't bloody care. Ọ̀run máa wó ni, kò kí ń ṣọ̀rọ̀ èèyàn kan. Tí n bá kú, inú kòtò tèmi náà máa sinmi sí, kòtò tiẹ̀ sì wà ń bẹ̀. Níjọ́ tó bá kú, wọ́n á sin ẹ́. Ó lè ní ẹ́, Olúfẹ́mi Adéfẹ́mi Gbàjàbí Àmóṣì, Gbàjàbíàmílà, onírékèrèké, olè abẹnú tìrìpì, olè ní ẹ́. Gbogbo advice tó yẹ kó máa fún bàbá Tinubu, ó kàn ń kí sí àsì bàbá Tinubu ni, torí pé o fẹ́ make sure pé o débi tó dé yẹn. Ó wá débẹ̀ tán, àràkàrà nìwọ náà dá. Ó dẹ̀ mélòó tó sọ fún bàbá Tinubu pé, bàbá Tinubu, amalgamation tí àwọn olórí burúkú Bìrìtìkó tó máa gbé wá wọ́wọ́ pé tó bá di 100 years a lè decide. 100 years mà ti tán. Every treaty in any civilized society, any treaty lasts for 100 years. Tí wá ti di 110 ní o. Àfọ̀dọ̀ Nàìjíríà náà láti máa ń rí gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tá a ṣe dáadáa rí. Awọ ni ibi tó yẹ kó gùn á kúrú, ibi tó yẹ kó fẹ̀ á pajú ẹ̀dẹ̀. Why are you a lawyer? Discharge and bail. Gbàjàbíàmílà, kí ni law tó kà nígbà tá a bá rí benefit yẹ, tá a rí essence of being a lawyer? Teacher lèmi o. Lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ school mi, and thank you ti wà lamẹ́ríkà. Lọ bèrè lọ́wọ́ wọn. Mo máa ń gbà bẹ́lẹ̀ yìí ń kọ lẹ́tà, ìyá wọn kọ lẹ́tà, àwọn like mi, kí wọ́n jẹun lé àwọn, kí wọ́n fún àwọn, kí n fáwọn lunch, kí n ya fọ́tò pẹ̀lú àwọn, because all I want to do is to teach them, encourage them. Àwọn nítorí pé mo sọ fáwọn ọmọ iléèwé mi, ọmọ ọdún 8, ọmọ ọdún 9, pé mò ń kọ̀wé, wọn làwọn fẹ́ kọ̀wé. Méjì inú wọn, ọmọ ọmọlé kan, ọmọ Christian kan, wọ́n kọ ìwé, mo bá wọn edit ẹ̀. Ọmọ ọdún 8 ni wọ́n. Kí n encourage, kí n inspire, kí n motivate as a teacher, mo dẹ̀ ń ṣe. Àwọn ẹgbẹ́ mi gan tó jẹ́ ọlọ́gbọ́n tó láwọn fẹ́ kọ̀wé, mo dúró, mo help wọn, mi ìgbà kọ́bọ̀. Lóòótọ́ wọ́n fi mí sínú acknowledgement wọn, mi ò nídìí jù bẹ́ẹ̀ lọ. Kí ni significance ẹ, Fẹ́mi Gbàjàbíàmílà? Kí ni significance ẹ? Èyí treaty ò treaty ẹ, èyí good advice ò fún bàbá Tinubu. Ó wá jókòó as the secretary of state o. Position ńlá ló jókòó sí o. Orí àpèrè tí wọn náà wà, agbára ni secretary of state. Tá bá mú bàbá Tinubu, tá mú Shettima Monguno, tá mú president of the Senate, I'm sure ìwọ ló tẹ̀lé. Ṣùgbọ́n position tó gbé, Òun erode security wa kò dúró déédéé, safety àwọn ọmọ Nàìjíríà kò dúró. Ó dẹ̀ péré ẹni lọ́ọ̀yà látijọ́ tó ti wá jẹ́ lọ́ọ̀yà, tó ti wà, tó ń ṣe public, tó yẹ kó máa serve. Níjọ́ wo ló prosecute or ló prosecute? Have you prosecute anybody? Ṣó ti o ti prosecute àwọn tó ń pa àwọn ọmọ Yorùbá? Ṣó ti sọ fún wọn pé ẹ lọ sí báyìí, ẹ fún wọn ní báyìí, kẹ prosecute wọn? Irọ́, ẹ lè prosecute. Ojo ní. You are damn, damn cowards. Cowards ni yín, bọ̀tẹ́ máa yan fáńdáfáńdá. Ojo burúkú ni yín. Àwọn ọmọ 1920 wọ́n tàn bá pa ọmọ Yorùbá tán, àwọn tó mú ẹ̀jẹ̀ wọn. Umar ló sọ bí ọmọ ọmọ ọmọ, ó dẹ̀ ń sọ with a full chest. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe fún ẹjọ́ kọ ẹ̀ ń wo náà ni. You are bastards. Gbajabiamila, you are a damn bastard, damn bastard, and your law tó kà, it has no meaning. Ẹ lẹ fẹ́ happy, ẹ fẹ́ rò pé lè happy pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Irọ́ lẹ pa. I just had one Singaporean leader. Only some people think it's when they have more money that will bring them happiness. It's when they think they have more power that will have happiness. Only irọ́ ni. Only happiness is not supposed to be pursued. It's supposed to be ensued. How can you do that? By doing for others what will make others happy. By doing for others, by helping others. By making sure ẹ take ìbànújẹ́ kó nu ayé àwọn èèyàn. Help ẹni tó need help. Instead, ẹ̀yin gbé wa sínú, ẹ̀ ń gbé wa sínú bìlísì, inú wàhálà ni. You cannot be happy. Kẹ́ kó gbogbo owó ilé ayé yìí jọ, ẹ asán lórí asán ni. Torí pé kí ni? Kò sí one penny nínú owó yẹn tó máa bá yín lọ sẹ́niwẹ̀ẹ́. Ẹ máa dálẹ̀ náà ni. Ó dùn mí pé Wigwe ni mo fi ń ṣe example. Wigwe, 15 billion náà ló fi kọ́lé. Ṣán gbé 1 square inch sínú pósí? Wọn tiẹ̀ rí, wọn rọ Wigwe gan pé sínú pósí tí yín máa gan máa wọ́ọ̀sì ju ti Wigwe lọ. At least à ń gbọ́ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Kí ni ìwọ ṣe, Gbajabiamila? O kàn náwó nàkúnà. You are a prodigal son and you are a disgrace to the Yoruba race. Èmi ni mo sọ bẹ́ẹ̀. You are a disgrace to the Yoruba race. Tá a bá dẹ̀ gba Yorùbá nation wa tán, it is the likes of you tá a ní fẹ́ gbọ́ ohun ẹ ní àpèrè anywhere, torí à á fún ẹ lọ́rùn bí ẹgbẹ́ ṣu ni. So ohun tó bá fẹ́ ṣe ní dáadáa, kó bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn yìí. Tó bá dẹ̀ jẹ́ pé burúkú yìí náà ló fẹ́ máa ṣe, continue, continue, tó continue o. Mr. Wálé Ẹdún, mo mọ̀ pé finance minister ní àbí finance state of kínní kan ní. Ẹ bá bàbá Tinubu kẹ fún wọn ládvice tó dáa o. Àpèrè tíwọ náà wà, àpèrè tó lágbára ni o. Wálé Ẹdún, mo gbọ́n pọ́n léèyàn dáadáa ní ẹ. Tó bá jẹ́ èèyàn dáadáa, èèyàn dáadáa yẹn gbọ́dọ̀ wọ̀n nínú iṣẹ́ tó ń ṣe. Mo fẹ́ mọ nǹkan tí ìwọ náà tó ń ṣe, so that nígbà tó bá kúrò lórí oyè, a máa fi kankan rántí ẹ̀. Bí wà àti Mr. Yemi Cardoso lè máa forí sórí ni lè máa fún bàbá Tinubu ní sound economic advice, tẹ máa gbé fiscal and monetary policy tó lágbára dìde, tẹ́gbẹ́ tí bàbá Tinubu bá gbọ́, ah, alóhun òṣì, òun òṣì àwọn èèyàn yíyan, àwọn òṣì yíyàn. Ṣùgbọ́n tí bàbá Tinubu bá tàka, tẹ wá ń súfèé, tẹ fẹ́ sọ bàbá Tinubu dọlọ́run, ẹ̀yin gan-an ẹ máa jẹ̀bi Ọlọ́run ni o, torí kò sí Ọlọ́run, èèyàn ní bàbá Tinubu. Ọlọ́run dẹ̀ ló gbé bàbá Tinubu. Kì í ṣe ẹ̀yin lẹ gbé bàbá Tinubu dórí àpèrè yẹn, Ọlọ́run ló gbé wọn débẹ̀. Ṣe pé systematically from senate, wọ́n ti ṣe senator, wọ́n ti ṣe governor, automatically after governor, presidency náà ò bá di àdẹ. Kò dẹ̀ sẹ́ni tó ní kó má jẹ́. Ṣùgbọ́n tó bá wá fẹ́ jẹ́, tẹ́yìn sàngbẹ́tọ̀ wọn bá wá fẹ́ sọ wọ́n, Tẹ fẹ́ sọ bàbá Tinubu di onínàkúnà, prodigal son. Ẹ fẹ́ sọ wọ́n di prodigal son tó yẹ pé gbogbo owó lọ́nà fọyàfàyà folofolo. Ẹ̀yin ni o, ẹ̀yin lọ́rùn bàbá Tinubu o. Tí ẹ bá jẹ́ kí ọ̀run yẹn dúró dáadáa lórí àpèrè tẹwà yẹn, ẹ máa tẹ̀sí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kì í ṣe ọ̀rẹ́ nínú mo fi sọ. Ìwé mímọ́ jẹ́ kó yé mi ni pé ìlú tó bá tòrò ẹ́ la máa gbèdì fún àwọn olórí ibẹ̀. Tí ò bá tòrò, Mr. Yemi Cardoso, Gbajabiamila, Wálé Ẹdún, kínní kan Aláké, whatever Aláké ẹ bá jẹ́, tó bá jẹ́ pé Aláké gangan ni ẹ́, ọmọ Abẹ́òkúta ni ẹ́, tí wọn náà bá pàdé àpò pọ̀ pé ká máa náwó, kẹ́ máa wa gold, wọ́n ń wa gold lẹ́yìn ilé ọba, ẹ máa rí nǹkan kan ṣe sí. Àwọn Lebanese, àwọn Chinese, àwọn Chagoury tẹ́ ń gbé gbogbo contract Nàìjíríà fún torí pé ẹ ní nǹkan tó máa jẹ́ ń bẹ̀, ẹ ń ṣe nǹkan tó wù yín fàlàfọlọ̀ pé kò sẹ́ni tó máa mú yín. Àwa lè má lè mú yín sẹ́ẹ̀, àti ẹ̀ lè mú yín àlágbára, ṣùgbọ́n mi mo sọ bẹ́ẹ̀ fún yín, ọba tó nílé ayé àti gbogbo èèyàn tó wà ń bẹ̀ á mú yín. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá ìkankan nu yín lè ṣe. Ṣé láwọn ẹbí Wigwe kan pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ṣé ti rí wọn kan pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ẹbí Abacha wo lẹ rí tó pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ẹbí Ṣàgàrí wo lẹ́yìn rí tó pe Ọlọ́run lẹ́jọ́? Ẹbí Hitler wo lẹ́yìn rí tó pe Ọlọ́run lẹ́jọ́? Ẹbí Pharaoh wo lẹ́yìn rí tó sùn Ọlọ́run pé ó pa ọba wa, ó gbé sínú omi, a fẹ́ sùn ẹ? Ohun tí mo sọ fún yín nìyẹn. Àwa ò lè ṣe nothing, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, à ní agbára kankan, but á pe Ọlọ́run lé yín lórí, Ọlọ́run á dẹ̀ dáhùn, torí Ọlọ́run là ń pè ní Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹ̀rùn, á dájọ́ láàrin àwa àtẹ̀yìn. Ẹ fẹ́ ti torí ẹ̀yin 100 or 200 níyín, ẹ fẹ́ bà ìgbésí ilé ayé àwọn ọmọ Yorùbá 55 to 60 million jẹ́. Ẹ fẹ́ sọ wá dolòṣì, ẹ fẹ́ sọ wá dadun nílẹ̀, ẹ fẹ́ sọ wá dìgbẹ̀wù dání fún àwọn ọmọ olóòrùn, àwọn ọmọ amùtọ̀ tán wá láti Saheli, tán lórúkọ, tán lórúkọ ìdílé, tán ládùúgbò, tán já wá, tán lókùn lọ́rùn. Òun lẹ fẹ́ bá ṣe. Ṣe ti gbọ́ Umar? Ohun tó ń bá gbé yín, Ọlọ́run ò ní jẹ́ kán gbé family yín bọ̀. Tán bá gbé family yín, kò ṣe nǹkan kan, torí pé wọ́n ń gbé family òní family, ẹ̀ sọ nǹkan kan sí i. Lẹ́yìn tí ó bá pa wọ́n tán, nítorí pé wọ́n ní ransom san, Umar á tún máa mú ẹ̀jẹ̀ ọmọ ènìyàn. Àwọn tẹ fẹ́ ká bá gbé nìyẹn. Ẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn tẹ fẹ́ ká máa bá gbé nìyẹn. Àwọn tó ń pa wá, tó ń mu ẹ̀jẹ̀ wa, tó fi ń gbàgbára, tó fi ń ṣe tó fẹ́ ṣe. Ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ ìgbèjì o. Tí ẹ bá lọ ronú pìwàdà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe òtítọ́, ibà àgbà tó kù fún yín, bọ́dún 7 ló kù ní o, bọ́dún 3 ní o, because ẹ má rò pé àwọn Fúlàní àwọn náà ń plan fún yín. Bẹ́ẹ̀ ṣe nílò second term, òun ló ń lé. Tọ́hún bá dẹ̀ rí ṣe, wọ́n á da gbogbo ẹ̀rú mọ́ ṣe dàrú fún Jonathan. Bàbá Tinubu, ẹ̀yìn náà mo gbọ́ pé ẹ gbé placard pé Jonathan ò da, ṣùgbọ́n ayé Jonathan kò sẹ́ni tó ń pariwo báyìí. Ayé ìgbà tí yín, gbogbo ọmọ Yorùbá ló ń pariwo lé yín lórí, ebi ń pa àwọn, ebi ń pa àwọn. Tí Jonathan ò wọ́ọ̀sì tó yìí, ṣe wá rí i pé ẹni tó sàn kò sọ́jà ni, ará ilé ẹ̀ ló má bàa. Àwọn ọmọ Yorùbá là ń kígbe. Ṣe láwọn ọmọ Ìgbò tó ń pariwo pé ebi ń pa àwọn? Irọ́, wọ́n ti ready Fúlàní. Tí Fúlàní bá pa èèyàn kan nínú àwọn náà pa mẹ́rin. Fire for fire ni. Kò tí ẹ̀ jẹ́ ká ṣe fire for fire. Ọmọlúwàbí ni wá, ẹ so wá lọ́wọ́ sẹ́yìn. Ṣe nǹkan kan bó bá ń bí ní kàṣà ìbí ni, ẹlẹ́dàá wa bí gbogbo yín. Prince Will Akpabio, Prince Will Akpabio, ẹnu mi gbà o. Nígbà tó jẹ́ state governor, nígbà tó máa kó òǹbẹ oorun wọn ni o, 800 million àbí 800 billion náà ló kó jẹ. O tún bọ́ sí federal. Gbogbo ohun tí Fúlàní bá fẹ́, òun náà lè ń ṣe yes yes sí. Ẹ di dumb ass nuisance.
You are a thief, you are a nuisance, and you have no integrity. Lóòótọ́, bàbá Tinubu ló fi ẹ́ síbẹ̀, olórí ni, n tó bá wù wọ́n náà lè ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, ó lè paraku ní ẹ́, ó lè. You are not a prince o. A prince will not disgrace his integrity. You have no grace. You have no honor. You are a devil will. You are a devil's tool. And devil wants to use you. Ṣùgbọ́n as a president of the Senate, tó yẹ kẹ́ máa gbé bill torí ẹ pé wá, wọ́n ṣe máa fi owó kún owó oṣù yín lẹ̀ ń wá. Ẹ̀yin ń gba over 30 million. Ẹ lè fún àwọn ọmọ Nàìjíríà ní 60,000, 100,000. Ẹ dẹ̀ lẹ́fẹ́ ṣoríire. Tẹ́ bá gbowó yẹn, kí lẹ rò pé máa fi ná? Tẹ́ bá gba 30 million tí gbogbo yín ń gbà, kí lẹ rò pé máa ná sí? Ẹ máa ná sí kú, ẹ ná sárùn, ẹ ná sí wàhálà, ẹ ná sí trouble, ẹ ná sí sickness, ẹ ná sí depression. Torí pé àwọn ọmọ Nàìjíríà fẹ́ jẹun, ẹ̀jẹ̀ kan jẹun, ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí ni. Tẹ́ bá jẹun yẹn gan, ẹ̀ lè yó. Tẹ́ bá yó, kò lè last. Tó bá last, kò ní fún yín ní happiness. Nítorí pé àwọn kan ń ké, ẹ̀yin fẹ́ máa ṣe yọ̀tọ̀ mi. Akpabio, you may not understand Yoruba, but you have friends. Torí mo rí pé o ti ń kó ságbádá, wọn náà múra bí ọmọ Yorùbá wa. Let me say it in English to you. I'm highly disgusted, disenfranchised, disgruntled with you. Because I believe that after you have stolen so much as a governor from your state, you have now been elected, appointed, or whatever it is, as the Senate president. Even though they told Baba Tinubu he shouldn't take you, he said he prefers you. Maybe because you are going to dance to his will. Hmm? Errand boy. But you have no integrity. If you don't know that, go and know it today. You might sit on that stool as the president of the Senate, but nobody respects you. You have no honor. And when you don't have that, I don't bloody care how much millions you stole, you have stolen, you will steal. It cannot buy integrity. You cannot buy integrity. Your respectability rests on how much people respect you, how much they value you, not only as a person, but as Nigeria president of the Senate. Nobody does. And if everybody does, I don't. But you are a man without honor. But you're a man with itchy hands, greedy hands. All your antsy and antics and manipulations is widely open. Although you are pretending that you are doing Nigeria a favor. I know you are afraid of the Fulanis. You cannot speak truth to power. I'm sure you have agreed now that the cows are also citizens of Nigeria. Ẹ̀yin aṣiwèrè. Tẹ lọ́pọlọ tẹ́ ẹ̀ ní ẹ̀kan kàwé, kò sí ọpọlọ lórí yín. Ó di ìwé lẹ́ka, ẹ̀ka inú ẹ̀, ó di ẹ̀ lẹ́ka. So, Prince Will, Devil Will, Akpabio, you better begin to think of how you can sanitize, talk to your members in that Senate, the kind of bills. If you bring out all these useless bills, those bills will sink you. If you are not thinking of the bill to safeguard the lives of the people, especially our Yoruba people, and you are sitting there doing whatever you want just because somebody gave you this position, you are going to regret it at the end of the day. You may not go to jail, but your life, your living, your existence will bring you untold trouble. Trouble!
I will not give it to you, but the Almighty God. Whichever one you subscribe to, you must have a God, either the God of Muhammad or Jesus Christ or the other ones that everybody call traditionalists. Whichever one is your God, that same God will subdue you, will submerge you, will subsume you, will destroy you. Did you hear me, Akpabio? That same God that you believe, that you have not learned from him to do good, is the same God that will subdue you. It will submerge you. It will not sustain you, but it will destroy you eventually. So ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn ọrùn tó di bàbá Tinubu, tó gbé ọrùn bàbá Tinubu dúró, tó gbé orí bàbá Tinubu dúró, òun ni mo kà fún yín yẹn o. Àwọn Yẹmí Cardoso, Central Bank governor, tó kàn ń gbowó jáde fùyẹ̀fùyẹ̀fùyẹ̀ fún bàbá Tinubu, tí bàbá Tinubu bá sọ pé kó fò á ní how high, ẹ bẹ̀rẹ̀ sí ní porúkọ ẹ̀ jáde, kó yẹ náwó wa nínàkúnà, kó má joyè ọmọ nínàkúnà, kó má joyè prodigal son tó ẹ pé ńgbà tó bá náwó tó lójú ẹ̀ máa wálẹ̀ bí Emefiele. Cardoso, òun ni mo sọ fún ẹ yẹn. Jẹ́ kí expertise yẹ kó wọ̀n lára Nàìjíríà tó kàn án approve tẹ́ ń yáwó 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 yáwó. Tó bá yá, ẹ máa fọmọ Nàìjíríà kankan, ẹ máa fi yáwó. Ẹ ti fi gbogbo dúkìá wa, gbogbo àlùmọ́nì wa, ẹ ti gbé fáwọn Ṣàgúrì, ẹ ti gbé fún Lebanese, ẹ ti gbé fún Chinese. Ẹ tó bá yá, Cameroon ló máa tó máa wọlé, ló máa wá tún jọ̀gá lórí wa, làwọn náà máa tún mú bì kan. Ẹ ti gbé gbogbo seashore wa, ẹ ti gbé fún Ṣàgúrì àti Lebanese. Ṣẹ́yìn rí ìlú kan tó ń gbé seashore léèyàn kan lọ́wọ́ kó máa manage? Aṣọ ọmọ àlè pọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá yìí, ọmọ àlè, ọmọ àlè pọ̀ nínú yín. Àwa mọ̀ o bí àtọ́ Fúlàní náà fi dá mi inú yín, wọ́n kàn gbé yín lọ fún bàbá yín. Ọmọ àlè ló pọ̀ jù nínú èèyàn máa dójú tì ní ọmọ ní tí ẹ mọ́ tí máa pè yín. Ẹni kò mọ kò tọ̀, ẹ ní tìjú mọ́, ẹ kò sí ọmọlúwàbí kankan ní ara yín. Fẹ́mi Gbàjàbíàmílà, òun ni mo sọ fún ẹ yẹn o. Amalgamation ti expire ní January 2014, ó ti pé ọdún 10. Ó kàn dẹ̀ ní agbárí ò mọ́rò. A mọ̀ pé ńgbà tó máa kúrò l'Amẹ́ríkà, tèpè tó lè náà ló fi kú. Àwọn client yẹ bọ́n ṣe pè fún ẹ, ẹ̀jẹ̀ wọn máa bá ẹ jà torí ó mọ ohun tó ń ṣe. Ó tún wá dé Nàìjíríà tán tó yẹ kó lọ tún wà ju ẹ ṣe. Àyè sì wà láti tọ́mọlúàbí ẹ ṣe, ṣe ohun tó dára, tọ́jú Yorùbá, fọwọ́ bá wọn lò torí ẹ̀yìn ọ̀la o. Ó fẹ́ fọwọ́ bá wa lò, ó fẹ́ máa fìyà jẹ wá, ẹ̀ ń febi pa wá. Ó wàá fẹ́ kébi kó pa àwọn ọmọ ìrandíran ẹ̀ lẹ́yìn ọ̀la. Ohun tó bá ṣe fún èèyàn, Àgbàjàbíàmílà, òun ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọmọ ẹ o. You cannot determine what will happen to your children's children. Ọlọ́run ló ń determine ẹ̀. Ọlọ́run tó dẹ̀ ń determine ẹ̀, he determines it based on iṣẹ́ ọwọ́ yín. Iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́lọ́run máa fi dá ẹ lẹ́jọ́ tí ọwọ́ ẹ̀ bá mọ́. Ìwé Dáfídì, orin Dáfídì orí 15, ó ní ta ló lè gorí òkè Ọlọ́run lọ? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ọwọ́ mímọ́, ẹni tí yóò gbé ọkàn rẹ̀ sí vanity. Ẹ̀ ń ṣe yáńdáyáńdá. Ẹ̀yin lè ra mọ́tò 100 million fún ìyàwó yín, but ẹ̀ lè fún àwọn òṣìṣẹ́ ní 100,000, 100,000 tí ò ra nǹkan kan, mílíkì lásán 60,000. Ṣé 40,000 ló fi rent ilé Nàìjíríà? Ṣé lé 40,000 ni wọ́n àtìyàwó ẹ̀ ń gbé, Gbàjàbíàmílà? Tábà tiẹ̀ sọ pé àwọn yòókù wọn ò lọ́gbọ́n lórí, ó ti gbé Amẹ́ríkà rí, tó lówó ti tálíkà náà rí bí gbé, náà rówó lé san. Ọmọ Nàìjíríà ò rí lé gbé, ọmọ Yorùbá ò rí lé gbé. Ó dẹ̀ yan fáńdáfáńdá. Ìwọ ò mọ̀ pé ẹ̀jẹ̀ wọn ó wà lọ́wọ́ ẹ̀.
Tán bá kú through ebi àbí through accident pẹ̀lú Fúlàní, ọwọ́ ẹ̀ lọ́lọ́run ti máa béèrè. Mo mọ̀ pé màlẹ́ ni ẹ́, but lọ yá Bíbélì, kó lọ ka Ezekiel chapter 3 verse 18. Irú ẹ lọ́lọ́run máa béèrè ẹ̀jẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, torí ẹ̀ ń pa èèyàn pẹ̀lú àwọn policy olórí burúkú tẹ́jọ́ ń ṣe, policy olórí burúkú tí ò nítumọ̀. Nítorí náà, ìyẹn ọmọ Yorùbá ògidì, òun lẹ ti gbọ́ yẹn o. Àwọn ọrùn tó gbé bàbá Tinubu lórí dúró ni mo pè fún yín yẹn o. Mr Yemi Cardoso, Mr Fẹ́mi Gbàjàbíàmọ́lé Àbíàmílà, Devil Will Akpabio, Mr Wálé Ẹdùn, Mr Aláké sọ́nà sọ̀yà ní tiẹ̀ ń jẹ́ Keyamo. Ìwọ ní ẹ̀yin ò fẹ́ approve plane kí Nàìjíríà ní plane tiẹ̀, ṣùgbọ́n ẹ máa gba àwọn private citizen láàyè. Ṣé gbogbo òlú tẹ̀yìn ti rí wọn ò ní plane tiwọn, àfi Nàìjíríà ní ò lè rí, torí pé ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì gan ò lè níyín. Bẹ́ẹ̀ ra plane náà, ẹ̀yin lè máa fẹ́ wọ̀ lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ ti kó 200 Fúlàní síbẹ̀ tó ní sàn kankan. Báwo lẹ ṣe fẹ́ make gains? Ẹ ní policy. Tẹ bá ní policy, ẹ ní dúró tì. Tẹ bá dúró tì, ẹ ní jẹ́ kó ṣiṣẹ́. Kìyàmó, gbogbo yín ni ass kissers. Ẹ lè behave as experts. Ass lickers ló pọ̀ jù nù yín, torí pé wọ́n fún yín ní position tó máa end after 8 years, after 8 years, and you have eternity láti jẹ bàbá ńlá ìyà. Ẹ jẹ bàbá ńlá ìyà tí ẹ bá ronú pìwàdà. Ẹ jẹ ìyà náà tó yẹ pé mo ti sọ fún yín, tí ẹ bá decide, kẹ́ determine, kẹ́ wà deliberate pé ẹ fẹ́ ṣe àtúnṣe, ẹ máa kábàámọ̀ ni o. Òun ni mo sọ fún yín, ẹ kábàámọ̀, nítorí pé kí ni? Mo gbójúlé ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run is pure. Ìdájọ́ Ọlọ́run is sure. Ọlọ́run ò kì í figbá kan bọ̀ kan nínú. Ọlọ́run ò kì í ṣalábòsí. Ó ní, "I'm not man. I'm not the son of man. Whatever I say that goes out of my mouth, it will not return void to me." Ọlọ́run ò kì í ṣèyàn o, kò kì í ṣọmọ èèyàn. Is a no respecter of any person. Ẹ bá jẹ́ president, kẹ́ jẹ́ vice president, adájọ́ Ọlọ́run ni adájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Gbàjàbíàmílà, Yẹmí Kàdóso, Wálé Ẹdùn, ẹ ṣe dáadáa. Ẹ fún bàbá Tinubu ní thorough advice tó máa múlù dúró. Aláwọn kan kọ́ àwọn foreign kìíní kan, wọ́n lọ. Ẹ jẹ́ kán lọ, kán lọ, kọ́mọ Nàìjíríà kán ráyè, kán lè ṣiṣẹ́ lu wọn. Àwọn wèrè tẹ tẹjọ́ manipulate economy, ẹ jẹ́ kán lọ, kán tiẹ̀ lọ, kí gbogbo wọn lọ, káwọn ọmọ Yorùbá ọlọ́gbọ́n olóye kán bẹ̀rẹ̀ sí ní dá nǹkan sílẹ̀. Who cares if they go? Táwa fún ara wa bá dá nǹkan lẹ̀ fún ara wa tá a manage ẹ̀, ẹ̀yin yìí náà, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì yìí náà lè jẹ́ kí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà kán rọwọ́ mú, torí ẹ̀ ń pàdé àpòpọ̀ mọ́ foreigners. Tó bá ti fún yín ní 1% or 2%, ẹ bastardize 100% ọmọ Yorùbá or ọmọ Nàìjíríà. Ẹ ní jẹ́ kó rọwọ́ mí, ẹ ní jẹ́ kó rí wọn yọ sókè. Ẹ ṣàfẹ́ sink wa ṣá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbáradì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọrùn tó di bàbá Tinubu, tó gbé orí bàbá Tinubu dúró: Yẹmí Cardoso, governor of Central Bank, Fẹ́mi Gbàjàbíàmọ́lé, Gbàjàbíàmílà, Secretary of State, Prince Will Akpabio, President of the Senate, Wálé Ẹdùn, financial director or whatever, minister, Mr. Alake, Minister of Gold and Silver and Diamond. Mo mọ̀ pé ẹ ti wà yìí, tẹ́ máa wà, ẹ ti gé yìí tẹ́ máa jí, gbogbo ẹ̀ náà ẹ máa dà á lẹ̀ ni. Ẹni tó fi Bíbélì ní ẹ wo aṣèrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tó máa jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo yẹn ń kó. It will not give you happiness.
The only happiness you can have is the one that you ensued. The happiness that you go after helping other people, putting smile on faces, putting food on people's table, helping them out of the vicissitudes of life. That is how you're going to be happy. Mi lọ́wọ́lọ́wọ́, but everybody mọ̀ pé this grandmother is happy o, because miracle ń lọ́nu ayé mi lóríṣiríṣi. The miracle of being alive and being able to talk to ẹ̀yin bastard, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ adójútì ní ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fowó òsì júwe lé bàbá yín, tẹ́ ti ta gbogbo lé bàbá yín torí owó. Ẹ wá wí tán, ẹ̀ ní Ìgbò gba lé yín. Wọn ṣe ní ìgbà wọ́n gbébọn lé yín lórí ni? Ṣe bẹ́ẹ̀ yín lè greedy, owó ti jàrá bẹ́ẹ̀ mi yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run tún fún mi lókun pé kí n tún jáde, kí n bá wọn rùn, àwọn ọrùn tó gbórí bàbá Tinubu dúró. Àwọn nìyẹn o. Ẹ kí n tún sọ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún Cardoso, governor of Central Bank, pé kó fi ti Emefiele kọ́gbọ́n, kí tiẹ̀ má wọ́ sí ju Emefiele lọ, kó má jẹ́ pé nígbà tó bá kó lórí àpèrè yẹn, oko làwọn ọmọ Nàìjíríà máa sọ wọ́n. Ṣebí Emefiele tiẹ̀ wà nínú, ó wà nínú túbú, kó má jẹ́ pé òkò lọ́ máa fi sọ, lọ́ máa sọ ẹlòmíì pa tó bá kó lórí àpèrè yẹn. Torí àwọn ọmọ Yorùbá à ń lọ, tẹ bá fẹ́ tẹ kọ̀, ìtàkùn tó ní kérin máa wọ odò lọ́rọ̀ gbogbo yín, tòun tẹrin ló lọ, a máa wọ́ yín turuturu ní. Tá a bá dẹ̀ dé, tá a dé Yorùbá Nation wa, ẹ jẹ́ palabánú yà. Àyàfi kẹ́ ya kọ́wọ́ ọmọ yín báṣọ, àyàfi kẹ́ kọ́wọ́ ọmọ yín báṣọ. Ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ ní Kẹ́nyà, mẹ́wàá rú ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà torí yín ò bá pé mẹ́wàá rú ẹ̀ á ṣẹlẹ̀ sí yín. Ẹ pẹ̀lú ayín lólórí, olórí tẹ̀ fi ń tẹ̀lẹ̀, tán ti forí yín gbálẹ̀. Àwọn Fúlàní ń gbá yín gbàgbòsó, ń gbá yín létí sọ́tún sósì. Nítorí bá ní kẹ́ ṣe lè fẹ́ ṣe, ẹ jẹ gba, ẹ jẹ gba ẹ̀yin gan. Nígbà tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí yín, ẹ̀rù á bà yín. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀rù á bà yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nípayà Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ẹ dẹ̀ fẹ́ dúró lórí ilẹ̀ yìí, ẹ máa jẹ gba ni. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún Senate President Prince Willie Devil Willie Akpabio pé kàn ṣe policy rẹ o. Kí ni policy tá a fẹ́ kàn ṣe? Referendum tí gbogbo wa máa decide bí a fẹ́ lọ. Referendum ni o. Àtòun àti Gbàjàbíàmílà kan ya foríkorí àwọn méjèèjì. Ìkan secretary of state tí state ò tòrò lábẹ́, ìkan president of senate tí ò gbé policy oríire kan jáde. Ó ti agree pẹ̀lú Fúlàní pé Fúlàní, màálùú Fúlàní, ọmọ Nàìjíríà ni àwọn aṣiwèrè. So kẹ́yìn ọmọ Nàìjíríà tó kù, kẹ́ kájà yín, ológbò yín, adìẹ yín, kẹ́ kó jáde, kẹ́ count ẹ̀ as part of ọmọ Nàìjíríà ti yín. Torí Fúlàní ṣẹ́rọ́bìnrin tó jáde tó ní bọ́lọ́hún ṣe dá wọn nìyẹn, àwọn nífẹ̀ẹ́ màálùú àwọn ju ayé àwọn lọ. Àwọn aṣiwèrè, àwọn ẹranko, àwọn kangaroo jákujàku, ọmọ inú igbó, pẹ̀lú gbogbo owó tó ń gbà tó ń jí náà, wọ́n dàbí alákìísà ni, alákìísà, alákìísà. Àwọn ọmọ onídọ̀tí, ọmọ olóòórùn, inú igbó yẹn náà ló fẹ́ máa gbé, inú igbó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú faradà, ó kù díẹ̀, a máa lọ. Ọlọ́run ò sọ̀rọ̀ kókó jẹ, ó ti lá máa lọ, ó ti pin. Ìgbò máa lọ, Yorùbá máa lọ, Haúsá máa lọ, torí Haúsá ò kì í ṣe Fúlàní o. Fúfúdè ní Fúlàní, ṣùgbọ́n wọn ò sọ Fúfúdè yẹn toró strange. Ṣùgbọ́n nígbà tó ń ọkọ̀ Haúsá kán lè máàjì pẹ̀lú Haúsá, wọ́n ti pa gbogbo wọn tán. Haúsá sọ pé 7 million àwọn náà ti pa. Àwọn kìíní dáràndáràn apààyàn yẹn, all they want to do nìkan subjugate, kan terrorize, kan control. That's all they wọn ò mọṣẹ́ ṣe. Ọmọ ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ ni Fúlàní. All they want to do ni pé kán jókòó lórí iṣẹ́ ẹ̀yin tó kù, labour yín Labour àwa South náà fẹ́ jókòó lé. Ṣùgbọ́n ẹ̀yin ará mi ní Olúwa, ọmọ Yorùbá òdodo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Yẹmí Kàdóso, Fẹ́mi Gbàjàbíàmílà. Èní kọ́ ni Fẹ́mi ti ń dárakára ìwà olè bí ọlọ́ṣà, manipulator, deceitful, a man with no integrity, with no class. Ẹ dẹ̀ sọ fọ́mọ ọmọ Rivers Akpabio pé kó bẹ̀rẹ̀ sí ní draft. Tí ò bá ní ó ní lọ́ọ̀yà ń bẹ̀, kó máa draft referendum, kó má jẹ́ pé ibẹ̀ láláì ṣe nǹkan kan, ibẹ̀ ni ìdájọ́ Ọlọ́run ti máa dé bá gbogbo wọn. Èyí tí mo sọ yẹn náà tó. A word is enough for the wise. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ Gbàjàbíàmílà, kó dọ́dọ̀ Wálé Ẹdùn, kó dọ́dọ̀ Kàdóso, kó dọ́dọ̀ Aláké náà, kí ẹ̀ náà má máa wa gold àti silver mú tó bá tó ń sọ tó máa pín láàrin ara wọn ni. Wọ́n ti gba àwọn Ṣàgírì láàyè, àwọn ló ń control, àwọn Lebanese ló ń control seaport wa, ló ń control island wa. Wọ́n ti sùkúùkì gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́. A máa wá dẹrú nílẹ̀ baba ńlá wa. Ẹ ṣe ní pọ́ máa lè ní táwa bá dẹrú, kí làwọn ọmọ yín fẹ́ dì? Ẹrú kan náà lè fẹ́ sọ wá dì, nítorí nígbà tó ń bá pa wá tán, tó ọ̀rẹ́ ni tó pamọ́, àwọn ọmọ yín náà máa mú tó máa pa àwọn ọmọ yín. Wọ́n á gbé wọn, gbogbo owó tẹ jí yẹn, wọ́n á fi gba ransom lọ́wọ́ yín. Ẹ ọmọ Yorùbá, ẹ ṣé. Ẹ jẹ́ kí n lọ fẹ̀dọ̀ mi lórí òróró. Ẹ bá mi pín ṣá o, ẹ pín kó dọ́dọ̀ wọn. Èmi ọmọ, èmi ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal ni mò ń jẹ́. Màá tún máa rí yín bá. Ó dìgbà kan náà. Ẹ ṣé, ó dàbọ̀.